Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep. Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep. Àwọn sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá. Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep. They never sabi wetin we carry for her. I said they never know wetin we carry for body. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, ìlú ló ló lajú. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga. Odùduwà kò bá lè gbé wá. Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé dé ilẹ̀ ìlérí. Àwa
Ẹ káalẹ́, mo kí gbogbo ẹ̀yin bàbá mi àtẹ̀yin màmá mi pé a kú ọjọ́ ìsinmi tèní. Ìsinmi ẹ̀ní, ìsinmi aláyọ̀, ìsinmi ìdùnnú ló máa jẹ́ fèmí àtẹ̀yin. A ò ní gbára wa lákòókò lálẹ́ yìí lórí ètò yìí, torí pé ètò kan tí gbogbo wa ti mọ̀ pé a ò gbọ́dọ̀ fi jáfara ni àwa ọmọ ọkọ̀ ilẹ̀ Yorùbá. Mo wá rọ̀ wá, mo bẹ̀ wá lórúkọ Elédùmarè. Ṣẹ́rí ètò talẹ́ yìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi pín lógún lógún, kẹ́ ẹ bá mi pín lọ́gbọ̀n lọ́gbọ̀n. Ẹ wò ó, èmi àti yín a ó jọ gbọ́ ọ̀rọ̀ lónìí.
Gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Àwa ní ìmọ́lẹ̀ tí gbogbo ayé mọ̀ pé àwa náà ní ìmọ́lẹ̀. Yorùbá Nation náà ní ìmọ́lẹ̀. Torí pé bàbá jẹ́ mọ́lẹ̀ ni a ò mọ̀ ní jáde bọ́ta. Gbogbo ẹ̀yin bàbá mi tẹ̀ ń gbọ́ mi, mo fẹ́ kẹ́ bá mi pín ètò yìí. Ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín. Torí pé àwọn ẹrú Fúlàní, àwa ọmọ ọkọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀. Àwọn ẹrú Fúlàní náà la fẹ́ kí wọ́n wá fetí gbéyàwó ọ̀rọ̀ lálẹ́ yìí. Mo mọ̀ pé àtàná náà wọ́n ti ń fetí gbéyàwó ọ̀rọ̀. Ṣùgbọ́n torí pé ìmọ́lẹ̀ wà, ìmọ́lẹ̀ a sì máa borí òkùnkùn, nítorí pé òkùnkùn kò lè bá ìmọ́lẹ̀ gbé. Ìmọ́lẹ̀ làwa, àwọn olùkùnkùn. Hey, ẹ̀yin bàbá mi, ẹ tẹ̀lé mi.
Koiki Media, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó kúnjú owó tí wọ́n mọ̀ ní. Ṣàṣà. Ẹgbẹ́ polówó ọjà wá káyé bùbá yín jẹ. Ètò tó kúnjú owó tí wọ́n mọ̀ ní. À ń gbé tó lárugẹ, à ń gbàṣà lárugẹ. Ètò tó kúnjú owó tí wọ́n mọ̀ ní. News and sports, ẹ máa rí gbọ́. Ètò tó kúnjú owó tí wọ́n mọ̀ ní. Ọmọ Ìjẹ̀bú.
Èmi a máa fẹ́ràn kéèyàn bá mi pín ètò nígbà tí mo bá ń ṣe ètò lọ́wọ́, nítorí pé ètò tó pójú owó ibi tí iléeṣẹ́ Kóìkí náà ni. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé àwọn ẹrú Fúlàní tí gbogbo wa ti mọ̀ pé ẹrú ni wọ́n jẹ́, tí wọ́n èé sọmọ ọkọ ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn ọmọ àlè, àwọn tó lọ́hùn ti hàlákà, àwọn tó jẹ́ pé àtúbọ̀tán wọn ò tún dáa mọ́ láé àti láéláé. Àwọn ni wọ́n ń gbègbèsẹ̀ burúkú, ìgbésẹ̀ tí ó lè da ayé wọn rú àtàwọn ọmọ wọn pátápátá porogodo ni. Mò ń bọ̀.
Ọlọ́rẹ̀ mi ló ní kí n máa ké kankan. Koiki Media, ọ̀rọ̀ lágbàjúmọ̀ mi. Má bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ̀ ọmọ.
Ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ni mò ń ké sí lálẹ́ yìí. Mo fẹ́ kẹ́ ẹ bá mi pín ètò yìí débi tó yẹ kó dé, nítorí pé ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ jọmọ ọkọ, tẹ́ ẹ sọmọ àlè, ẹ̀yin ni mò ń fẹ́ bá sọ̀rọ̀. Ṣùgbọ́n bí mo ṣe ń bẹ̀yìn náà sọ̀rọ̀, mo fẹ́ bá àwọn kọ̀lọ̀ṣìrín àwọn.